All right, all right. Good evening. Good evening, everybody. Ẹ káalẹ́ o. As you all know, there is a problem going on in Nigeria, and Yoruba Nation is under siege by the Fulani jihadists, Boko Haram, terrorists, bandits, herdsmen, or whatever you want to call it. They're still a terrorist group terrorizing the indigenous people of the geographical location called Nigeria. That's what they are. They are a terrorist group trying to terrorize the indigenous people of the geographical location called Nigeria. And there's been a call on Yoruba people for the past few years, I'll say about 2 years now, for Yoruba people to stand up and get up and get up and get up and fight and defend themselves and defend their land by standing up to injustice and bigotry and bad governance and everything that is suppressing Yoruba people in within the geographical location called Nigeria, within the Nigerian country, Nigeria country itself. And Yoruba people now are calling for self-determination. Self-determination meaning we want to leave Nigeria, we want to stand alone, we want to be able to govern ourselves, we want to be able to rule our destiny, we want to be able to determine our own affairs, we want to be our own governance by Yoruba for Yoruba. Okay? So we want self-determination, meaning we want to come out of Nigeria, we want to liberate ourselves from Nigeria, because Nigeria is nothing but a colonial made up. Nigeria is nothing but fraud, it is a scam, and it is not meant for us indigenous people, for us Yoruba people, it is not meant for us. Nigeria is meant to put us down. What word can I use for it? What English word can I use for to suppress us? Nigeria is meant to suppress us, to put us down, To diminish us, to demeaning us,
Diminish us. Yes, dehumanize us,
to dehumanize us, and to degrade us as Yoruba people. There's nothing like Nigeria. There's nothing like Nigeria. It's either you're Yoruba, or you are Igbo, or you are Ijaw, or you are from any other nationality here within that location, that geographical location. Okay? So, before the colonial masters decide to part Nigeria and do what part these nationalities, this land, divide our nations and carve them into this geographical location, that's what they did. Okay. So now you see Yoruba people cut out, and you see Yoruba people in Benin Republic that speak French. Okay. And then you see Yoruba people in so-called Nigeria, whereby it's supposed to be one nation, Yoruba nation, one language, one culture, one spirituality, one religion, one everything, oneness. That is what a nation is called. A nation is supposed to have everything in common. Okay? One language, one culture, one spirituality, or religion, whatever you want to call it. One everything. That's the nation. That's what Yoruba people are. We are a nation. We are a nation, and we can stand alone to be a country. A country, we can stand alone to be a country. Okay? So, ẹ̀yin tí à ń sọ wípé kí ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation, tí ẹ ṣì ń sọ pé ẹ fẹ́ darapọ̀ mọ́ wa, wípé One Nigeria lẹ fẹ́. Ṣẹ́rí, One Nigeria kì í ṣèlú o, ìlú fake ni One Nigeria. One Nigeria, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà o. Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Nàìjíríà, àwọn òyìnbó, àwọn onígẹ̀ẹ́sì tó wá kó àwọn èèyàn wa lẹ́rú, tí wọ́n tún mú wa as tí wọ́n colonize wa, àwọn ló sọ wá lórúkọ tó ń pè ní Nàìjíríà. Nítorí wọn la ṣe ń jẹ́ Nàìjíríà. In fact, ìyàwó ìkan ní inú àwọn oníṣòwò wọn tó ń pè ní Lord Lugard, ló ìyàwó ẹ̀ ló sọ Nàìjíríà lórúkọ tá a fi ń jẹ́ Nàìjíríà.
And òwò ni wọ́n fi Nàìjíríà ṣe, òwò. Okay, so there's nothing like a Nigerian. It's either wípé Yorùbá ni yín, tàbí Ìgbò, tàbí Ìjọ, tàbí Ìbíbíò, tàbí Haúsá. In fact, àwọn Fúlàní gan, wọn kì í ṣe ọmọ Nàìjíríà. Àwọn Fúlàní, wọ́n rìn wá, àwọn darandaran ni wọ́n rìn wá láti ibòmíì ni tí wọ́n fi wá sí inú Nàìjíríà. So torí ẹ̀ ní a ṣe ń sọ wípé a fẹ́ dá dúró, nítorí pé Yorùbá ti dá dúró rí, Yorùbá ti dá dúró rí. So kò sí nǹkan tí ò ṣe kì í jẹ́, tí ò ṣe lè jẹ́ kí a lè dá dúró sìn yìí. Àìdádúró wa ń sìn ló ń fa ìrẹ̀wẹ̀sì fún wa. Àìdádúró wa ń sìn ló ń fa ìyà tí à ń jẹ yìí. Àìlèdádúró wa ń sìn yìí ló ń fa wípé a ti ń sọ gbogbo nǹkan wa nù, a ti ń sọ àṣà wa nù, a ti ń sọ èdè wa nù, a ti ń sọ gbogbo àwọn nǹkan tó mú wa, tó lè mú wa dúró gẹ́gẹ́ bí ọmọ ènìyàn tí Elédùmarè yàn, àwọn tí Elédùmarè yàn, àwọn nǹkan tó lè mú wa dá dúró wípé a mọ ara wa, a dẹ̀ mọ̀ pé ọmọ Yorùbá ni wá, ọmọlúàbí ni wá. A ti ń sọ gbogbo àwọn nǹkan yẹn nù. Even ilẹ̀ wa gan, àwọn míì tí wàá fẹ́ gbà lọ́wọ́ wa, wọ́n fẹ́ pa wá. Àwọn tí wọ́n bá rí pa, wọ́n á sọ wọ́n dẹrú, wọ́n á wá gba ilẹ̀ wa lọ́wọ́ wa, àwọn Fúlàní. Torí ẹ̀ lẹ ṣe ní gbogbo àwọn òkú sìn yìí, àwọn ọmọ Yorùbá táwọn Fúlàní ń pa, àwọn terrorists wọn tí wọ́n rán wá láti àwọn terrorists, àwọn Boko Haram, àwọn ISIS, àwọn herdsmen wọn, àwọn bandits wọn tí wọ́n wá ń pa àwọn èèyàn wa lórí oko wa, ní orí ilẹ̀ Yorùbá, ní orí ilẹ̀ wa, orí ilẹ̀ wa. Àwa ọmọ Yorùbá òdodo, àwa ọmọ Yorùbá àtàtà, a dẹ̀ nígbà a fẹ́ kírú yẹn ṣẹlẹ̀. Ok, torí ẹ̀ ni wọ́n ṣe gbé àwọn bàbá Sunday Igboho àti gbogbo àwọn tó ń jà ní orílẹ̀-èdè Nàìjíríà nísìnyìí wípé àwọn fẹ́ gba Yorùbá kúrò nínú oko ẹrú, pé àwọn fẹ́ gba Yorùbá kúrò nínú oko ẹrú, nítorí wọ́n mọ̀ wípé ilẹ̀ bàbá wọn ni. Kò dẹ̀ sí ẹnì kankan, not even àwọn Fúlàní tó ń rìn wá láti ibìkan, tó máa sọ fún wọn wípé ilẹ̀ tí wọ́n wà yẹn, wípé àwọn máa rán wọn sẹ́gbẹ̀ẹ́, àwọn máa gbalẹ̀ wọn lọ́wọ́ wọn. Kò sí ẹni tó bí dáa. Kò dẹ̀ yẹ káwa Yorùbá gbarú nǹkan bẹ́ẹ̀. So this is why we need to stand for our rights. We need to stand for ourselves. We need to stand for our land. What use are we? How successful, no matter how successful we think we are or we think we can be, if you lose your land, if you lose your heritage, if you lose your people, if you lose your culture, I beg, you are nothing. You've been conquered, you've been subjugated, and you are a fool. I'm sorry to say. I'm sorry to say. Oh, òótọ́ ọ̀rọ̀ ni a máa sọ̀rọ̀. And apart from being fools, we are slaves. If we allow people to conquer us, take our land, take our culture, take our education, take everything away from us, start killing us on our land, we can't grow food, we can't do this, we can't do that, impose Sharia law, and some of us are out. Wọ́n ti sé wa mọ́ta. Àwọn tó wà nílé, wọ́n ti dẹrú. Àwọn tó rí panu, wọ́n ti sọ wọ́n dẹrú, wọ́n ti gba gbogbo ilẹ̀ wa. Ṣe rí i pé wọ́n ti conquer wa nìyẹn? Wọ́n ti conquer wa nìyẹn. Ẹrú ni wá. So àwa máa brag pé ẹ̀yà pé ẹ̀yọ̀ kan, torí pé èmi lówó kan sìn yìí, mi ò kúkú lówó, mo kàn sọ ni o, pé kí n lówó kan sìn yìí, kí n ní owó yẹn kó yẹ pé, à, let's say I'm the richest woman in the whole wide world, okay, let's say that, okay? But as a African woman, as a Yoruba woman, mo ní gbogbo owó tí mo ní yẹn. As a Yoruba woman, mo ní gbogbo owó tí mo ní yẹn, ṣùgbọ́n mi ò nílùú, mi ò nílẹ̀, mi ò lórílẹ̀‐èdè. Kò síbi tí mi ò lè wẹ̀yìn sí kí n tó pé mo fẹ́ lọlé. Ṣùgbọ́n sórí ilé tí mo sọ pé mo fẹ́ lọ yẹn, wọ́n ti gbà lọ́wọ́ wa, wọ́n ti pa àwọn èèyàn wa tó lè pa, wọ́n ti sọ àwọn èèyàn, àwọn tó kù dẹrú. Àwa kan, wọ́n ti ṣe wa mọ́ta, lè wálé mọ́, torí pé wọ́n ti gba ilẹ̀ yẹn lọ́wọ́ wa, wọ́n ti sọ wá di nǹkan tí wọ́n fẹ́ kí àwa jẹ́. Wọ́n ti gba gbogbo èdè wa lọ́wọ́ wa, wọ́n ti gba gbogbo àṣà wa lọ́wọ́ wa, wọ́n ti gba gbogbo ilẹ̀ wa, gbogbo àwọn nǹkan tá a ní àti Yorùbá, wọ́n ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa. Wọ́n ti wá sọ wá di Fúlàní àmájìrì. So irú owó wo ni mo lè rò pé mo ní? Irú owó wo ni mo lè rò pé mo ní tí màá feel so proud wípé mo lówó? I'm a fool. It's the truth.
I can't be walking around feeling so good, feeling so proud, feeling like I'm here now in America and everything is so glittery, not all the glitters is gold. You get what I'm saying? And now I have arrived, and then when I look back, I don't have a land to go to. I don't have a land to go to because guess what? Wọ́n ti gbà lọ́wọ́ wa. Wọ́n ti gbà lọ́wọ́ wa. So Yoruba nation now, Yoruba nation now, Yoruba nation now. And apart from that, tí a bá gba Yorùbá nation, tá a bá dẹ̀ mọ̀ wípé a really serious pẹ̀lú nǹkan tí à ń ṣe, wípé a fẹ́ gba Yorùbá nation, kì í jẹ́ pé a fẹ́ gba Yorùbá nation torí selfish interest, torí interest èmi, àbí torí interest ìwọ, tàbí torí interest lágbájá, tàbí torí interest tàmẹ̀dò. A fẹ́ gba Yorùbá nation torí collective interest, collective interest, not personal interest, not ambition. So a máa mọ nǹkan tá à ń ṣe wípé a fẹ́ build nation ni, a fẹ́ raise nation ni. A dẹ̀ máa ṣe nǹkan tó tọ́ àti nǹkan tí ó yẹ láti fi build nation, láti fi raise nation. And one of the things we have to put in place is the rule of law, people. Nobody should be above the law. The law should take everybody. Òfin máa múlẹ̀, òfin máa múlẹ̀. Ká kọ́ àwọn èèyàn wa ní discipline wípé wọn kàn lè tẹ orí òfin mọ́lẹ̀ báṣubàṣu, because ìlú tí ò bá sófin ni kí ni máa wà, lẹ́ṣẹ̀ máa ń wà. So we have to do that. Justice must always prevail at the same time. A lè máa gbẹ́bí fáláre ká máa gbáre fẹ́lẹ́bí. Òótọ́, òótọ́, kí ni Ifá sọ? Ifá ní òtítọ́, òtítọ́ ló máa lékè ní gbogbo ìgbà. And that is what Ifá stood for. That is one of the principles of Ifá, wípé òtítọ́ ni ká build the nation tí ó máa dúró sí orí òtítọ́, because tí òtítọ́ bá wà, justice máa wà, justice máa wà, equality máa wà, accountability máa wà, love máa wà. Ká build the nation tó wà nínú lórí òtítọ́, ká dẹ̀ fi òfin mọ́lẹ̀, ká fi òfin, ká fi múlẹ̀, so that nobody, nobody will be above the law. You see all this here? You see the order? Cars are moving, the lights are working, everything is nice. I can walk at night now over here. I don't feel anything. I don't feel like my life is in danger or my life is endangered. You know? Why can't we have that in Yoruba land? Why can't we have that in Yoruba land when we know that true people, good people, good people actually have it in mind to make a change and get Yoruba nation? You know, Yoruba nation. Kí gbogbo wa dẹ̀ fọwọ́ pọ̀, ká pa ọwọ́ pọ̀, ká make sure wípé we make it work. We will make it work. We will build the nation. We can do it. We will build the nation and we will make it work because we can do it. Ah, kọ́ ẹ̀ káwọn òyìnbó tó dé, a ṣáà ṣe ṣé àwọn lọ́kọ́ àwọn ancestors wa about 2,000 years ago láti how to rule themselves ni. Ìgbà tó dé, at least wọ́n bá very an advanced civilization. Mo lè ka oríṣiríṣi nǹkan fún yín sí tí mo mọ̀ pé Yorùbá máa ń ṣe jẹ́ pé ó wà far civilized from every other nation that I know. Yorùbá is the most, I'm gonna say it, the most civilized nation on earth. Nobody can argue that. Àbí ṣé lè argue ẹ̀ sà? Wọ́n fẹ́ argue ẹ̀ pa, wọ́n fẹ́ ẹ argue ẹ̀ tì. Yorùbá is the most civilized nation in the whole wide world. I said it. And I'm not just saying it because I'm Yoruba. I'm saying it because we are the most civilized nation in the world. Even some of you Yorubas don't even know yourselves. Go and do some research. And if you cannot do some research, pay attention, look and see how Yoruba people do things. Ẹ mọ̀ wípé àwa civilized gan. Àwa respect nǹkan tó ń pè ní humanity. Àwa respect humanity gan. I respect humanity, humanity. I respect ẹ̀. I respect nature. So ẹ má jẹ́ kí anybody pa wá kọ́ parọ́ tọ̀ wá. We are the most civilized. I said it. Kò dẹ̀ sẹ́ni tó lè mú mi sí. Mo sọ, mo sọ gbé náà nìyẹn, and I will continue to say it.
That's the fucking truth.
Anyway, Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation now. That's just my thing. Ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn wa yẹn, kò bójú mu, kò tiẹ̀ bọ́ sí rárá rárá. We have the right to defend ourselves. A ní right láti defend ara wa, we do. Mi ò dẹ̀ fẹ́ kí àwọn ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká ṣojo, ẹ má jẹ́ ká ìlú bá wa. We do have the right to defend ourselves. Ah, kí ni àwọn Fúlàní lè máa gbé AK-47 rìn káàkiri náà? Wọ́n ń gbé AK-47 rìn káàkiri, kò sófin tó mú wọn, kò sófin tó mú wọn. Wọ́n break law every single day, every single time they breaking the law. Your politicians are breaking the law every time. Your fucking politicians, they're breaking the law every time. Ogun wa ti dé Nàìjíríà nísìnyí, ẹ wá sọ fún wa pé ẹ máa jókòó kí Fúlàní wa máa pa yín torí pé ẹ̀ ń bẹ̀rù òfin. Kó bàjẹ́ fòfin, kó bàjẹ́ fòfin torí pé ẹ̀ ń bẹ̀rù òfin. It's the survival of the fittest. It is the survival of the fittest. I'm telling you, you better get up and defend yourself, because wọ́n máa pa yín síbi tẹ́ wà yẹn ni. You're gonna watch your kids get raped. You're gonna watch your woman get raped. If you're not careful, you're gonna get raped on top of it as a man. And then after that, they'll kill your kids in front of you. Ẹ ṣáà bó ṣe ń ṣá wọn, bó ṣe ń ṣá wọn, bó ṣe ń ṣá wọn. Ẹ̀hẹ́n, ẹ ti rí àwọn videos yẹn. So ẹ jẹ́ dìde, ẹ jẹ́ dìde kẹ́ ẹ defend ara yín. Anything tẹ́ bá rí, anything tẹ́ bá lè kó sílẹ̀, ẹ lọ rà á. Ẹ defend ara yín o. I'm not gonna be one of those that will tell you that you cannot defend yourself. You have to be able to defend yourself. It's a human right to be able to defend yourself. Àwọn kan wá kó gun bá yín lé, ẹ wá ń jókòó, ẹ ń bẹ̀, ẹ ń lament. Ẹ má lament, ẹ dìde, ẹ dìde bí ọmọkùnrin. Àwọn bàbá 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 wa ṣe. If not, àwọn kan bá ti borí wa náà tipẹ́ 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 tipẹ́. Wọ́n kó, wọ́n filẹ̀ lẹ̀ fún wa náà, àwa la bàjẹ́. Wọ́n gbogbo ẹ̀, wọ́n filẹ̀ fún wa. So now we gotta stand and fight and defend our land. Ẹ má bẹ̀rù, and defend your life to live, your life to freedom. Defend everything. Defend your liberty. Defend your dignity. Defend yourself. Self-preservation ni o. Self-preservation. Every other person, every other race ló mọ meaning self-preservation o. Ó yẹ káwa Yorùbá mọ̀ o. Self-preservation. Ẹ má yẹ kí ìran Yorùbá parun o. Ẹ má jẹ́ kí ìran Yorùbá parun o. Ẹ má jẹ́ kí ìran Yorùbá parun. Self-preservation. Self-preservation. You have to deal with your traitors too. You have to deal with your, wọ́n ní kòkòrò tí ń jẹ́ ẹ̀fọ́, inú ẹ̀fọ́ ló wà. Gbogbo àwọn kòkòrò òṣì, àwọn kòkòrò ìranù, àwọn ọmọ àlè tó ń jẹ gbogbo ẹ̀fọ́ yẹn, tó wà nú ẹ̀fọ́, tó ń jẹ ẹ̀fọ́ wa. Àwọn ọmọ àlè yẹn. Okay o. Àwọn gangan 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 ni problem wa. Àwọn gangan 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 ni problem wa. Àwọn ni problem wa. Until that problem is solved, we're gonna continue. We're gonna be in this situation because àwọn gangan gangan ló ń lò fún wa. Àwọn gangan gangan ni slave drivers. Àwọn alájẹkú, alátẹnujẹ, àwọn olè, olè, àwọn olè, àwọn olè. Mind you, wọ́n wá mú ọmọ kékeré kan láàrin ọjà, wọ́n á ló jí bread, wọ́n á ju táyà sí lára, wọ́n á jó jungle justice. Ẹ lọ gbá àwọn wèrè, àwọn Mákindé, àwọn Sanwó ikú, àwọn Tinubu, ẹ àwọn wèrè wo ló ti kọ́ governor Yorùbá land yẹn náà, àwọn Fáyẹmí, àwọn tó sọ orúkọ wèrè kan fún mi mẹ́ẹ̀ tí mo lè rántí, because àwọn wèrè yóò sí lágbára lágbára mi most of the time, because wọn idiot ni wọn. Àwọn tí ẹ kọ́ lọ sọ táyà sí lọ́rùn, kẹjọ burúkú, kẹjọ dànù. Ẹ wá ní pé ẹ múyàn kan lọ́jà ọjà, a victim of the system that went out to steal a loaf of bread just to survive for the day. Ẹ máa wá mú láàrin ọjà, ẹ máa wá fún ní jungle justice, ẹ máa sọ táyà sí lọ́rùn, ẹ máa jó mọ́lẹ̀. Ah, ṣẹ́rí ẹni bí tí wọ́n dehuman yín dé, ẹ̀yin Yorùbá people, they really made you, they put you to the level of an animal. These people that I just mentioned, all these idiots, all these morons, gbogbo àwọn ọmọ àlè, gbogbo àwọn bastard sons and daughters Yorùbá land, àwọn olórí burúkú, àwọn tí ìran wọn tó yẹ pé ìran wọn títí ìran wọn máa parun ní ìran wọn bó ṣe ṣe Yorùbá land yẹn, ìran gbogbo wọn pátápátá máa parun ní sẹ́ẹ̀. Àní ìran wọn in the future, àti ẹni rántí wọn, àti ẹni àní mọ nǹkan tó jẹ́. They're nobody, they're worthless, horrible human beings. They have a mark of the beast on their head. Ìran wọn, èèyàn burúkú ni wọ́n, àti mark family wọn. Family burúkú leléyìí o, ẹ má débẹ̀ o. Àwọn family òfò nìyẹn o, àwọn bad luck family.
Ṣé you understand? Àwọn olórí burúkú, àwọn ọmọ àlè yẹn, ẹ ní lọ sọ táyà sí wọn lọ́rùn kẹ́ jó wọn dànù. Ẹ wá máa jó àwọn victims, àwọn victims náà máa jó kiri. Imagine. Please, Yoruba people, stand up and fight for your right o. You have the right to defend yourself. Ire o.